Mo kí yín, ẹ kú ojúmọ́, gbogbo ẹ̀yin bàbá wa ní ilẹ̀ Yorùbá. Àánú Ọlọ́run yóò máa sọ̀rọ̀ sínú ayé yín. Ojú kìí tí ọjọ́, ojú òní tì yín, ẹ ní fara gbàrúwẹ̀. Ẹ kó pọ̀pọ̀ ṣẹ̀ṣẹ̀ ọdún àjíǹde tó kọjá, ẹ sì tún kú òǹgbẹ. Lágbára Ọlọ́run, aburú ò ní ṣẹlẹ̀ ní ilẹ̀ Yorùbá. Àwọn bàbá wa ń sọ fún wa láyé àtijọ́ pé ìkékeré máa ń lékè igi, ìran Yorùbá ó lékè àwọn ọ̀tá wọn. Ẹ̀yin bàbá wa náà lẹ sọ wípé bí náà ò bá tán láṣọ, ẹ̀jẹ̀ kì í tán lè kánná. Ohun tá à ń jẹ lọ náà ni, ọ̀rọ̀ tá à ń sọ lọ náà ni, ọ̀rọ̀ tá à ń sọ tá à tí ì sọ tán, tó dẹ̀ jẹ́ pé ó dìgbà tá a bá rí ohun tó ń pè ní justice ká tó kúrò lórí ẹ̀. Wọ́n ní bẹ́gùn máa lé ní ká máa rọ́jú. Àwọn Yorùbá wípé bó ṣe ń rí ara ayé ló ń rí ara ọ̀run. Bàbá mi Abíọ́dún Abẹ́yọ, welcome. Ayọ̀mí kún dáníjú, yóò dára fún yín, ojú òní tì yín, ẹ ó rí àánú gbà. Gbogbo ṣèkàṣèkà, Yorùbá wípé kó rántí ọjọ́ àti sùn, abanijẹ́ kó rántí ọjọ́ ọ̀la. Gbogbo ẹni tó yàn láti borúkọ ẹni jẹ́, kó rántí wípé ìpàkọ́ onípàkọ́ là ń rí, ẹni ẹlẹ́ni ní rí tẹni. Bí mo ṣe wà yìí, rí pàkọ́ mi, èmi wo ìpàkọ́ onípàkọ́, ẹni ẹlẹ́ni, another person náà ló ń wo ìpàkọ́ ti tèmi. Ló jẹ́ kí ló ṣe yẹ kí gbogbo ènìyàn ó mọ̀ wípé ilé ayé yìí dàbí ìlú gángan ni, tó jẹ́ pé ọ̀tọ̀ níbi tó kojú sí èèyàn kan, ọ̀tọ̀ níbi tó kojú sí ẹ̀yin náà. Àwọn tí máa ń sọ tipẹ́tipẹ́ pé ọmọ ọkọ yàtọ̀ sí ọmọ àlè. Ojúlówó ọmọ kò lè ṣe kó má wùwà ojúlówó ọmọ. Ṣé Ìlọ́ra ni ní Ògùn ní Ọ̀yọ́ State? Mi ò lórí ọ̀fẹ́ àti jáde lánàá, ṣé àtìjẹ́ta náà láti sọ̀rọ̀ nípa ẹ̀. Ṣùgbọ́n nígbà tí mo gbọ́ pé wọ́n ní àwọn Fúlàní tuntun bẹ̀rẹ̀ iṣẹ́ wọn ní Ìlọ́ra, pé wọ́n ń lé àwọn ọmọ onílùú, wọ́n ní bàbá kan lọ sóko kaṣú ẹ̀, wọ́n lé ní ìmídélé ni mo pe ojúlówó ọmọ ilẹ̀ Yorùbá pé bàbá ní Ọ̀yọ́ State, wọ́n mà ní àwọn ará bíbá ẹ̀ ti tún bẹ̀rẹ̀. Ẹ ti gbọ́ ọ̀rọ̀ yẹn lórí Koiki Media, ẹ ti gbọ́ ọ̀rọ̀ yẹn lórí Ọmọlúkà, ẹ ti gbọ́ ọ̀rọ̀ yẹn lórí Masbi pé Sunday Ìgbòho ti fóun ránṣẹ́ sí wọn wípé òun wà ráǹdí o, òun fún yín ní wákàtí bíi mélòó kankan kúrò ní gbogbo ìlú yẹn pátápátápátá. Èmi láyọ̀ láti sọ fún yín pé láti ìgbà tí ó ti fohùn sí ìta ní àná, àwọn Fúlàní yẹn paramọ́. Wọ́n ya nígbà tó gbọ́ pé Ìgbòho wà lára tí Ìgbòho ránṣẹ́ akọ́dé sí wọn, ó tún ránṣẹ́ yẹn tó tún gbé wọnú Punch, Punch gbé, Tribune gbé, pé àní kò sáàyè fún yín láti máa pa ọmọ Yorùbá. Àní ilẹ̀ Yorùbá yìí ṣe lẹ́yìn, ilẹ̀ Yorùbá yìí ṣe lẹ́yìn. Ohun tó bá yàn nínú jẹ́ jù ni wípé kí Ìgbòho tó sọ̀rọ̀, wọ́n ní àwọn Fúlàní ti fún àwọn ọmọ onílùú ní gbèǹdéke àkókò tó yẹ kán jáde, àkókò tán máa wọlé. Bẹ́ẹ̀ ni ọ̀pọ̀lọpọ̀ ọmọ Yorùbá ò rí pé àrà táwọn ará bíbá yìí dá àlè dá lọ́dọ̀ wọn. Bẹ́ẹ̀ lọmọ Yorùbá mi ò rí wípé Yorùbá ti fi iná sórí òrùlé sùn. Ọ̀pọ̀lọpọ̀ rí pé Yorùbá wà nínú ewu. Gbogbo àwọn tó pariwo èmi lókè, èmi lókàn, wọ́n silent.
Wọ́n ti àwọn náà mọ̀, wọ́n ti wá mọ̀ nísìsiyìí pé ọ̀rọ̀ yìí ti kọjá àwa ló kàn, àwa ló kàn. Kí Ìgbòho tó sọ̀rọ̀, wọ́n para mọ́. Ó ní mo fi sọ wípé ọmọ onílùú àtẹ̀jẹ́jẹ́, ìran àjòjì àtẹ gìrìgìrì. Bàbá kan wà ní Ivory Coast, pásítọ̀ ni wọ́n. Ó tiẹ̀ tọ́jọ́ 3, màá wá nọ́mbà wọn, máa pè wọ́n. Àwọn náà máa ń ṣe program Yorùbá dáadáa. Orúkọ péjì wọn náà ní ọmọ onílùú ò ní fẹ́ kó tú. Bí ìlú bá tú, kò sí ní tó ka àjòjì àtọ̀húnrìn wá. Mo wá fi àkókò yìí, gbogbo àwọn tó jáde nípa ọ̀rọ̀ Gani tó pera wọn ní OPC, ẹ má bú ọ̀gá wa, ẹ má sọ̀rọ̀ sọ́gá wa, Ààrẹ Ọ̀nà Kakanfò, Ààrẹ Ọ̀nà Kakan ajá, ẹ ṣe jáde. Ṣe ń ṣe Yorùbá ni? Bí Gani ọ̀gá yín ò bá tẹ̀ jẹ́ Yorùbá tó jẹ́ Tápà ni, àtúpọ̀ gan pé kì í ṣe original Tápà. Orísun èyí ṣe original Tápà. Ẹ̀yin tẹ́lẹ̀ ẹ jẹ́ Yorùbá, I'm a coordinator of Owódé Yewa, I'm a coordinator of Ẹ̀gbá, I'm a coordinator of Ìrẹ́mọ, I'm a coordinator of Èkìtì, I'm a coordinator of Ondo. Èmi ni mo wá jẹ́ alákòóso. I'm a governor of Ọ̀ṣun in OPC. Ẹ ṣe jáde, abẹ́ ẹ ṣe Yorùbá, ó ń bọ̀ wá kàn yín. Ẹ̀yin rádaràda, ẹ̀yin rédèrèdè, ẹ̀yin rádaràda, ẹ̀yin ọmọ àlè tí ń fọwọ́ òsì júwe lé bàbá ẹ̀. Ẹ lè wá jáde bí ẹ ṣe jáde. Sunday Ìgbòho a máa pa ni. Sunday Ìgbòho ó wá mo dákúlẹ̀ wá sókú lọ́dọ̀ mi. Sunday Ìgbòho kò lóògùn. Sunday Ìgbòho kò ní gbá. Sunday Ìgbòho kò lè. Ẹ ṣe jáde kẹ wá fọlú kẹ lọ attack àwọn Fúlàní tó wà tó declare curfew ní ilẹ̀ Yorùbá. Ẹ sí ìlú abẹ́ travel, ẹ sí ìlú, àbí memory yín yọnu, àbí fuse orí yín ti blow? Àní ẹ̀yin apààyàn tí pèèyàn lápààyàn. Sunday Igboho a máa bẹ fà á, ó ní kankan wọn lè kojú ìjà sí Fúlàní. Sunday Igboho jù yín lọ, àtẹ̀yìn àti Gani ọ̀gá yín. Ẹ máa délé ẹjọ́ sẹ́, ẹ mọ kankan, ẹ máa délé ẹjọ́. Ọ̀gá yín ó ti fìrù fọ́nà. Gani ti fìrù fọ́nà. Agbẹ́dọ̀mọ ikú tó pa bàbá Bọ́lá Ìgè yẹsẹ̀. Èmi tún ń lu àkókò yìí. Nigeria Police, you call yourself a security officers. IG, we want to know who kill Bọ́lá Ìgè. Gani is ready to help. Gani ló mọ àwọn tó pa Bọ́lá Ìgè. A fẹ́ mọ ẹni tó pa Bọ́lá Ìgè. OPC tòde òní, OPC pa Yorùbá pa Yorùbá ni wọ́n. They are not ready to defend the Yorùbás. Afẹ́fẹ́ ti wá fẹ́ àti wá rí fùrọ̀ adìyẹ pé ó lè lẹ́ ń fi OPC jà. OPC tí bàbá Frederick Fasehun dá tí àti àwọn ọ̀rẹ́ wọn, àwọn ọ̀tọ̀kùlú ọ̀tọ̀kùlú ọmọ Yorùbá, àwọn ojúlówó ọmọ Yorùbá, àwọn èèkàn nínú ẹ̀ Yorùbá tó dálẹ̀ to defend the Yorùbás, to secure the Yorùbás. Gani Adams turn it to security. Security gate ni o kàn máa ṣí gate. Majority àwọn tó bá ti bá nílé àwọn olówó ní company tó ń ṣí gate, they are OPC. Gani ló gbé wọn lọ́bẹ̀, á lóun ti ríṣẹ́ fún wọn. Bóyá 120 ló ń gbà lórí wo lóṣooṣù, a máa kó 30,000 lé wọn lọ́wọ́. They are OPC, the organization that's supposed to defend the Yoruba, defend the forest, defend our land. Àló lè níyín. Ṣùgbọ́n tọmọ Yorùbá kan bá jáde pé ń tẹ́ ṣe ò dáa, wọ́n wá jáde síta, wọ́n wá kó ògùn, wọ́n wá kó òkúta náà kọjá. Kì í ṣe ògùn o. Kí ẹ gbọ́ mi, Wọ́n wá create Ògún títí wọn, torí àwọn náà mọ̀ pé tẹ́ bá lọ sí ọ̀dọ̀ original authentic Ògún ilẹ̀ Yorùbá, á pa wọ́n pakúpa ni, torí pé àwọn gan mọ̀ pé àwọn ti jẹ́wọ́, wọ́n ti jẹ́wọ́, wọ́n ti dalẹ̀ Yorùbá. Wọ́n dẹ̀ mọ̀ pé gbogbo ilẹ̀ Yorùbá ló máa bá wọn jà. Ẹ̀yin náà, Gani ò ṣe fọ́n síta pé Ìlọ́ra yẹ was claimed that he is a number one warrior in Yorùbá land, pé ẹgbẹ́ o, ní Ìlọ́ra yẹ o, ẹ̀yin Fúlàní o, mo fún yín ní 24 hours, ẹ fi ìlú yẹn lẹ̀. Àwọn yà wò pé irú ajá wo ló ń gbóyè, ṣé akọni àbábọ ni? Ṣé akọni ajá tó ń gbó yẹn àbábo? Torí wọ́n mọ̀ pé ọ̀rọ̀ wèrè ní ó máa jáde lẹ́nu wèrè. I love that man called Chief Sunday ọmọ Adéyẹmọ Ìgbòho Òòṣà. I love him. Ojúlówó ọmọ Yorùbá ni, akọni ọmọ Yorùbá ni. I love him. Kì í ṣe alánìkànjẹ́. He used her life to serve the people. Torí ó mọ̀ pé ọ̀la ẹni lójú. He read the life of Baba Awólọ́wọ̀. He read the life of Baba Adékúnlé Ajáṣin, pé àwọn yẹn ti lọ tipẹ́, ṣùgbọ́n orúkọ wọn fọ̀n sẹ́yìn. Wọ́n sọ ipa tó kó ní ilẹ̀ Yorùbá, wọ́n sọ orúkọ rere àti iṣẹ́ rere tó ti ṣe ilẹ̀ Yorùbá. Bàbá mi Gani Olóyèdè, adára fún yín. Àfòṣọ Felix Olúwàgbọ́tèmi, ilé ayé yóò ní fòyín ru. Kó jáde síta, kó sọ̀rọ̀: "Ẹ̀yin Fúlàní, mo fún yín 24 hours, leave Yorùbá land." Àwọn yà wò, tó bá rí wọn gbáǹkó pé ìwọ náà máa ń sọ̀rọ̀. Immediately sí Sunday Igboho sọ̀rọ̀ ní àwọn Fúlàní tó wà ní Ìlọ́ra, àwọn ọmọ Ìlọ́ra gan tá a tún pè tún sọ pé, ah, Ọlọ́run ló ní kí Sunday Igboho sọ̀rọ̀. Wọ́n mọ̀, àwọn gan mọ̀ pé Sunday Igboho wà round, pé lójijì ló lè yọ sí wọn. Alọ́ta Yorùbá ní Gani àlí. Bí wọ́n ṣe pa Yorùbá, inú Gani dùn sí pé tó bá ti pẹ́ tó ti pa wọn, owó tó nìkan mú wá, wọn á mú wá. Ó ṣí. You miss road. You miss what? Road. Gbogbo ẹ̀yin tẹ́ ń jáde, ẹ lè máa sọ̀rọ̀ sọ́gá wa, ẹ lè máa bú ọ̀gá wa. Òun ní number one ológun ilẹ̀ Yorùbá. Fine, okay, we believe. Ẹ ṣe wá jáde sí kẹ̀kẹ́ àwọn ẹ kẹ́kẹ́ àwọn Fúlàní ní ìlọ. Sunday Igboho yẹ ẹnu jáwáyà ni, ọ̀rọ̀ ẹnu lásán lóyìn sọ tí àwọn Fúlàní paramọ́, ọ̀rọ̀ ẹnu lásán. Bàbá mi Gbéga Ayọ̀délé Oòduà, ó tọ́jọ́ mẹ́ta ìrí yín. Ọ̀rọ̀ ẹnu ló sọ tí Fúlàní shock tó paramọ́. Adọ́dọ̀ kábíyèsí kan lánàá, bàbá yẹn sọ̀rọ̀, ó ní àwọn o, àwọn mọ́ra wọn, àwọn bíi mẹ́fà, ọba ni wọ́n, wọn wọ́wọ́ gọ́ọ̀mẹ̀ntì láti jẹ. Àwọn òun lọ tò lọ́dọ̀ gọ́ọ̀mẹ̀ntì pé àwa salary, àwa salary, pé no. Bàbá yẹn ní òun ní 10,000 oko yẹ. Igba mélòó yẹ? Igba 10, igba 5 ló wà nínú 1,000 lọ́nà 10,000 oko iṣu. Ó bàbá yẹn ní, ọ kábíyèsí yẹn ní, "I'm a great farmer." Nígbà tó ti jọba yẹn, òun ò wojú aráàlú, òun ò dẹ̀ wojú ìjọba. Ó ní but láti bí ọdún mi 3 sẹ́yìn, òun ò tó ẹni tó ń lọ sóko yẹ tí kéènìyàn gbẹ 10,000. Ẹ̀yin bàbá tẹ́ mọ̀ bó ṣe ṣírò ẹ̀ ní igba 10, igba 5, 200 ní 10, ní 200 ní igba kan, lọ́nà márùn 1,000, lọ́nà márùn ege 1,000 di 10, lọ́nà 10,000.
Bàbá yẹn ní àwọn Fúlàní ò jẹ́ kó mú ẹyọ kan bẹ̀. Ó ní ìjọ kan òun kó àwọn olórí òun lọ sóko, lòun gbọ́ pọ̀rà pùrùpùrùpùrù. Ẹ̀yin wo nìyẹn? Ó ní náà bá ń bọ̀ lọ́ọ̀kan. Ó lóun ya tètè secure àwọn olórí òun. Ó yá, ẹ̀yin ẹ wọnú mọ́tò, ẹ máa lọ. Òun dọ́gbàgbà sí wọn. Ó ní láti gbàyẹ òun ò wọnú oko mọ́. But lánàá, nígbà tí bàbá yẹn gbóhùn Sunday Igboho, bàbá yẹn ní nígbà tá à ń wọlé bọ̀, òun fẹ́ lọ jẹun ni náà sọ pé àwọn ọmọ kan fẹ́ wá rí òun, àwọn ikọ̀ kan fẹ́ wá rí òun. Ìyá mi Oníkòyí tó yìí yóò dára fún yín, ojú òní tí yẹn Ebenezer Àjàyí, pé àwọn kan fẹ́ wá rí òun. Nígbà tá a wọlé, tá a sọ pé kábíyèsí o, àwa ọmọ Yorùbá ni o. Ìyá mi Bùnmi Adélékè, you are welcome. Àwa ọmọ Yorùbá látọ̀dọ̀ bàbá Akíntóyè àtọlóyè ṣe Sunday Ìgbòho ṣá. Bàbá yẹn ní ẹ Sunday Ìgbòho ó lọ kí a lọ jókòó. Bàbá yẹn ní bá a ti ń sọ̀rọ̀ yìí, tá à ń darúkọ Sunday Ìgbòho, ọlọ́kàn dẹ̀ ń balẹ̀ pé ìrọ̀rùn ti dé ilẹ̀ Yorùbá. Ó láwọn ọba òfúnra ni Sunday Ìgbòho ló yẹ kọ́rọ̀ gbà yíká òun lọ lọ́rùn náà. Bí a ti pe olóyè Ìgbòho, tá a gbé fóun fún bàbá pé ẹ bá Sunday Ìgbòho sọ̀rọ̀, inú bàbá yẹn sọ pé ó ní olóyè Sunday Ìgbòho, bí mo ṣe ń bá ẹ sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ yìí, inú mi dẹ̀ ń dùn, ayọ̀ mi dẹ̀ ń kún. Ó lè bí òde pa òun mọ́. Bàbá yẹn wá ń sọ oní Sunday Ìgbòho, bí àwọn kan bá ń sòkúta lù ẹ́, má wo bẹ́ẹ̀. Báwọn kan bá pè é lórúkọ kórúkọ, má wo bẹ́ẹ̀. Táwọn kan bá sọ wípé àwọn fẹ́ borúkọ ẹ jẹ́, má wo bẹ́ẹ̀. Ó ní Ọlọ́run ló rẹ́ sí ilẹ̀ Yorùbá. Ó ní àwọn ọba dẹ̀ ti ṣetán láti sọ gbogbo tó bá gbà lámọ́ làwọn máa fún pé wàá jẹ́ iṣẹ́ yẹ. Bàbá yẹn sọ wípé ó lóun ti sọ fáwọn ọba, àwọn ọba ẹgbẹ́ káàkiri pé kò sẹ́ni tó lè ṣiṣẹ́ yìí o, Sunday Ìgbòho lára. Sunday Ìgbòho pé ẹ lọ dá Ifá sí, ẹ lọ béèrè gbogbo ọ̀nà tẹ́ ẹ bá mà tẹ́ lè bí béèrè, tẹ́ lè fi béèrè, kẹ́ béèrè bóyá irọ́ ló ń pa, bóyá òótọ́ ni pé iṣẹ́ yìí Ọlọ́run máa mọ̀ pé ọmọkùnrin tá a pè ní Sunday Ìgbòho yìí ni to deliver the Yorùbá. Níbo ni Gani Adams wà tọ́lọ́run ò pé? Ọ̀dọ̀ ọba mélòó ní Gani Adams lè délé ní tínú wọn máa dùn sí Gani? Ọmọ ọkọ yàtọ̀ sọ́mọ àlè. Ọmọ ọkọ yàtọ̀ sí ọmọ àlè. Ọmọ onílé yàtọ̀ sí àtọ̀húnrìnwá. Ìwà wọn máa jọ, wọ́n máa yàtọ̀ síra wọn. Ìwà wọn máa yàtọ̀ síra wọn. Bàbá mi ò lè kọ́lé báyìí kí ni mo fẹ́ wọlé bàbá mi láì ṣe pé mo fẹ́ renovate ẹ̀, mo fẹ́ sọ́dọ̀ tún, tàbí ká máa wọlé bàbá mi lọ́wọ́ kí ni pé kò sí tó kàn mí. Máa fara ya ń bẹ̀ ni torí ilé bàbá mi ni. Ọmọ ọkọ yàtọ̀ sí ọmọ àlè, di onílé yàtọ̀ sí àtọ̀húnrìnwá. Nígbà táwa lẹ́kọ̀ọ́, wọ́n ń ṣe ọ̀nà láwáǹsì nígbà ayé Tinubu, tí Tinubu, this present president, ó wà ní gómìnà gbà yẹn, ó ṣe ọ̀nà láwáǹsì from Sẹlẹ̀ Express dé Ìjẹ̀ṣà Tẹ̀dó lọ sí láwáǹsì. Àwọn landlord tó wà mẹ́ńkẹ́ nígbà tó sọ pé ọ̀nà máa jẹ ilé wọn, ọ̀nà máa jẹ ilé wọn, àwọn ọmọ Ìgbò tó kú àmẹ́ ń kó ẹrù wọn ni, kò sí tó kàn wọ́n. Igi dá yẹ́pò ni, bídí bá bàjẹ́ tó nídìí ló máa dà. Òun lọ̀rọ̀ Gani. The spirit of the Yorùbá kò sí nínú Gani. Memory Yorùbá kò sí nínú Gani. Fíìsì Yorùbá kò sí nínú Gani. Èrè ìdí tí òfin ti rí tí Yorùbá rò nìyẹn ju owó. Ẹ jẹ́ béèrè lọ́wọ́ Gani, iṣẹ́ wo ló ṣe, company wo ló dálẹ̀ tó fi gun mọ́tò bẹ̀m̀bẹ̀bẹ̀ tí ń wọ agbádá kiri? Ó ń lo Yorùbá láti máa kọ́rọ̀ jọ. Gbogbo yẹn ẹ̀ ní kú síbi táṣọ yín wà. Ẹ̀yin tẹ́ ní Yorùbá ò ní nísinmi. Sunday Igboho sí ń lè ó ní ẹ wọ́ọ̀nù wọn, òun ò gbẹ́dọ̀ gbúrò wọn fún wọn ní 24 hours kó fi Ìlọ́ra. Ṣé Ìlọ́ra ni? Mi ò ti gbàgbé orúkọ ìlú yẹn. Níbi níta gbọ́dé ni àwọn Fúlàní tún fún ọmọ Yorùbá ní ìṣẹ̀lẹ̀.
Á wá ilẹ̀ Yorùbá, wọ́n á pọ́ bá ilẹ̀ Yorùbá. Ṣé wọ́n bí ọmọ Yorùbá kan dáa kó lọ sí Sokoto, kó lọ pa ẹ̀mí àwọn? Gani ò rí yẹ̀rò, Gani ò rí yẹ̀rò. Owú kíkorò ló gbé jáde síta. Kó ṣà máa lo ògo Yorùbá lọ, kí Yorùbá dẹ̀ sunkún sínú. The Nigeria is damaged the Yorùbá. Kò kán Gani. Wọ́n dá egbò àdá àjínà sára Yorùbá, kò kán Gani. Wọ́n ń ṣá Yorùbá ní ọgbẹ́ ọkàn, kò kán Gani. Ẹ̀yin wèrè kan wá jáde síta pé òun ló lórí ogun ilẹ̀ Yorùbá, Ààrẹ Ọ̀nà Kakanfò kọ́ kà á dá fún yín. Ẹrú Aláàfin Ọ̀yọ́ ni. Adára fún yín jàre, adára fún yín. Ẹrú Aláàfin Ọ̀yọ́ ni. Ó yẹ Ààrẹ Ọ̀nà Kakanfò, kì í ṣòye gbogbo ilẹ̀ Yorùbá. Àwa rìn máwọn àgbà, wọ́n dẹ̀ pàtàn, wọ́n tún pàtàn yẹ fún wa lánàá pé the Yorùbá should not expect anything good from Gani. The Yorubas we should not expect any good thing from Gani. Àwọn tó kójọ yẹ. Bàbá kan sọ fún wa lánàá pé festival tó lóun ṣe káàkiri, ó mọ̀ pé àwọn ọmọ Yorùbá pé ní Brazil o, ẹ wá wò bó ṣe ń bọ Ògún bẹ́ẹ̀, ṣé kìí ṣe pé wọ́n tún fẹ́ gba Ògún lọ́wọ́ wa ní Cuba o? Àṣà wa, religion Yorùbá, ìṣẹ̀ṣe wa náà gbé dání. Abẹ́ ibi tí Gani sá sí nìyẹn. A lọ sí Brazil, a lọ máa lo ògo Yorùbá. Èmi ní gbé, èmi ní kòkó bàbá ṣáṣùn, wọn á tún kó dọ́là fún àìsàn ló máa fi wò. Omi òkun yìí nísìmí. Gbogbo ẹ̀yin tẹ́ dúró gẹ́gẹ́ bí ọ̀tá Yorùbá, ẹ̀ ní nísìmí. Ẹ̀rí kókò òkú ìjọ tó mi òkú bá ti nísìmí, láyé parẹ́. Ẹ̀ ń lògo Yorùbá, ẹ̀ fẹ́ wúlò fún Yorùbá. Where is the àwọn agbẹnusọ Gani? Àwa tá a jẹ́ agbẹnusọ Sunday Igboho, we always la ẹnu wa and pariwo pé Yorùbá must go. We don't want to be in Nigeria again. We are not in Nigeria. Ṣùgbọ́n nígbà tẹ́ bá fẹ́ gbé tẹ́ gbé wèrè yìí dé, àwa sọ wípé à nígbà kẹ́ borúkọ Sunday Igboho jẹ́. Orúkọ tí Fúlàní gbọ́ tẹ̀rù ń ba Fúlàní ni. Ẹni tá a gbéṣẹ́ rán yàtọ̀ sí ẹni tó jẹ́ wípé olè ló wá forúkọ Yorùbá jà. Ẹ̀yẹ kan tẹ̀ pè mí lánàá, ẹ má tẹ́ bá ti pè mí, ẹ má hide nọ́mbà yín. Adó lèmi wà nígboro Adó yìí, àwa máa rìn farala. Ẹ mọ̀ pé ara Yorùbá ń kan sí yín pé ra lọ́fíìsì kí n máa lọ lójú títì kó attack mi, wàá fẹ́ jẹ̀wẹ̀. Ẹ mọ̀ para kan ọmọ Yorùbá. Ẹ mọ̀ pé níbi tí ẹ̀yin àti Gani ọ̀gá yín sápamọ́ sí, àṣírí yín ti tú. Ọmọ Yorùbá ti mọ̀ pé ẹ fẹ́ràn àwọn olè níyín. Ẹ fẹ́ràn àwọn olè níyín. Máa pín ní nọ́mbà yẹn. If you want to call me, don't hide your number. Tó bá jẹ́ èpè ló fẹ́ ṣẹ́, ṣẹ́ dáadáa. Bẹ́wúrẹ́ bá bojú wẹ̀yìn, afẹ́pẹ́fẹ́ lẹ́pẹ̀ bẹ́ẹ̀nu ẹran bá mọ́ ni. I stand for the truth. I stand for the freedom of the Yorubas. I stand for the betterment of the Yorubas. Ẹ ṣe pé bí àrígi ṣẹ́gi bá ṣẹ́gi nígbà orí ara rẹ̀ ní lọ ní ló máa fi rù ú. Ẹ̀yin olè. We the speaker for Sunday Igboho, àwa media tẹ́ pè ní media Sunday Igboho, ajáde síta nígbà tó wọ̀, nígbà tí ò wọ̀. Ìyà tó jẹ Yorùbá yà àfẹ́ mọ́. Mò ń ka kíní kan lẹ́yìn láìpẹ́ yìí. Ṣé gbogbo wa la mọ̀? Ẹjẹ́ ń wá síta kíkà síta sí mi. General Tọ́lágbé is a Yorùbá man. General Tọ́lágbé, mò ń bọ̀ o. Bàbá yẹn send ẹ̀ sí mi sí. Yes, oore General Tọ́lágbé, Tó arrest àwọn Fúlàní terrorists ní Plateau 2021. General Atọ́lágbé, Major General Atọ́lágbé, he is a Yoruba man, authentic Yoruba man, pure pure Yoruba man. Arrest Boko Haram ní Plateau 2021, tó parade wọn in public. Ó parade wọn immediately, wọ́n summon ẹ̀. Order came from Abuja for their arrest, for their release, pé kó release àwọn tó arrest. When she refused, immediately Nigeria Force headquarter dismiss him. Immediately they dismiss the man torí pé ó arrest àwọn Boko Haram. Is a Yoruba man, and somebody will call we are one. Àwọn ẹ̀rọ ti Abba Kyari 419, ọ̀gá ọlọ́pàá tó lóun mú àwọn ọmọ yahoo yahoo, tó jẹ́ pé òun gan yahoo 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 ni. Gani máa dé kóòtù lé ní ọ̀ ẹ mọ̀ pé ọdún tó wà á ta ni á dé kóòtù. No retreat, no surrender lórí ọ̀rọ̀ Gani. General Tọ́lágbé was dismissed since 2021 torí pé ó perform duty ẹ̀, torí pé ó kíni, ó perform duty ẹ̀. It is not because he's a Yorùbá man. Ẹ má gbàgbé ohun tí Gumi sọ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí pé Muslim army will never kill Boko Haram, tó ń deliver lecture yẹn fún àwọn Boko Haram ẹgbẹ́ ẹ̀ pé Muslim o, Boko Haram, Boko Haram, ẹ máa gbọ́ mi dáadáa o, Muslim Nigeria soldiers will never kill Boko Haram, pé àwọn tó pa àwọn Kìrìsìtẹ́nì tó jẹ́ South South, South West. Ibẹ̀ ni Gani ti gbẹ́nu gùdùgbù, ẹnu bẹ́ẹ̀nu tẹnu ẹ̀ gùn bẹ́ẹ̀nu yọjayọja. Ó lè abayé jẹ́, abọ̀rún ṣe jẹ́. We not allow Gani tó kó balẹ̀ Yorùbá jẹ́. Ó gbọ́dọ̀ sọ ẹni tó pa bàbá Bọ́lá Ìgè. Gani ló pa bàbá Bọ́lá Ìgè. Ó lè, ó lè. Ẹ̀yin ọlọ́pàá gbọ́dọ̀ mú. Ó gbọ́dọ̀ sọ ẹni tó ó lóun ó ní wọ́n sọ fún un ẹ pé Sunday Ìgbòho lọ́wọ́ nínú ẹni tó pa Bọ́lá Ìgè. He must tell us ẹni tó sọ fún yẹn. Eléri ebú, ọmọ ìrankíran. Ẹ̀yin tẹ́ pera yín ní agbẹnusọ, where is Dauda àsìkò láyé? Ọmọ ìrankíran. Bí bàbá ẹ ṣe da ìlú yìí, kí náà porúkọ ìlú yìí o, Ọdẹ Òmùrú rédèrèdè náà ní bàbá ẹ̀ bá kú lẹ́fẹ̀ẹ́ da Yorùbá rú. We no allow it. We Yorùbás, authentic Yorùbás, original Yorùbá, we will not allow ẹ̀yin ọmọ Gani láti báyé Yorùbá jẹ́. Ẹ ṣe jáde síta. Sunday Igboho, mo ń sọ dè ní ti today, audio tẹ bá rí tí Sunday Igboho ti sọ pé òun ló lórí jagunjagun lẹ̀ Yorùbá, ẹ jáde síta, ẹ gbé jáde. That is another challenge. Tí Sunday Igboho ti sọ pé òun ló lórí ogun lẹ̀ Yorùbá, ẹ gbé jáde síta. We want to see it. Tàbí ibi tó ti ń bẹnu àbùkù tó ń ba tó ba Gani Adams lórúkọ jẹ́, ẹ gbé jáde síta. Ẹ̀yin akúmọ̀mọ́jú dídì, ẹ ti ẹ sọ̀rọ̀ kẹ́ ẹ̀ halẹ̀ mọ́ Gani, àkẹ́ ẹ̀ halẹ̀ mọ́ àwọn Fúlàní. Bí Fúlàní bá gbóhùn yín, tó bá jẹ́ tú owó náà ń jẹ lọ́wọ́ tẹ́lẹ̀ ni, wọ́n á fi nǹkan míì tó tún yàtọ̀ sí tó wọ́n á fi lé lórí, wọ́n á yà máa ẹ̀jọ́ ara wọn, torí pé wọ́n mọ̀ wípé orúkọ Gani ò halẹ̀.
Bàbá yẹ lára àwọn ọba tá a lọ rí lánàá, ó ní ẹni tó bá ti jẹjẹkújẹ á gba òdodo ọ̀rọ̀ lẹ́nu ẹ̀. Gani ti jẹjẹkújẹ nílẹ̀ Yorùbá, ó ti bá wọn Fúlàní yẹn múlẹ̀ bí ẹgbẹ́ iṣu. So you as a Yorùbá man that you still believe, ẹlòmíà wà lórí TikTok, a máa ṣe pèfẹ́lẹ́ dá ẹ̀. Àánú ẹ̀ ṣe mí. Ojú wa náà ló máa ṣe tó máa gbé bàbá ẹ̀, tá gbé ìyá ẹ̀, ẹ̀ wá kẹ́yìn títa ẹ̀. Ẹ̀ gàrẹ́ 30 million ẹni ká lọ mú wá o. Wéré èyí tó yẹ kẹ́ pawọ́pọ̀ ká lé Gani kúrò ní ilẹ̀ Yorùbá, kí àrọ́mọdọ́mọ ẹ̀ kó má dá wàhálà lọ́jọ́ ọ̀la, ká dá Gani padà sí Tápà bí tó ló ti wá. Gani kó padà sí Tápà ibi tó ti wá, kó fi ilẹ̀ Yorùbá lẹ̀ fáwọn tá a nílẹ̀ Yorùbá. Ẹ jẹ́ ẹ tẹ̀ jábìrì wa léèrè ìbéèrè ní tí ò fàjánú. Èyí tẹ́ ẹ pera yín ní pé ọmọ Gani lẹ́gẹ̀ẹ́fẹ́ o, ṣé Gani wùwà gẹ́gẹ́ bí ọmọ ọkọ? Ṣó wùwà gẹ́gẹ́ bí ọmọ Yorùbá? Ẹ ló ń jà fún ìran Yorùbá. Ìjà ayọ̀kan tó ti jà fún ìran Yorùbá, ẹ sọ kí gbogbo ọmọ Yorùbá ó gbọ́. Ẹ̀yin wèrè aláìnítìjú, ìjà Kétu ọjọ́ ta ń kọ́, ṣèbí ara yín lẹ̀ ń pa, OPC versus OPC. Ẹ sọ mí tí mo ṣe ní di àràbà ń kọ́, ṣèbí ìjà OPC versus OPC ni, Yorùbá face Yorùbá, torí pé ẹ fẹ́ gba ìjọba lọ́wọ́ bàbá Frederick Fáṣẹ̀hún, àbí bẹ́ẹ̀ kọ́? Kà á kúlù fún yín, ẹ̀yin ọmọ ìran kiri yìí. Gbogbo àwọn tó dẹ́ pariwo ibà o lógo ọbẹ̀ o, ayé wọn ò sẹ́tù o, ayé wọn ò tòrò bí omi àfòwúrọ̀ pọ́n o. Wàláì tàláì súnmọ́bí láì làsíláwá, ìkorò tí ń bẹ nínú ayé wọn, tírélà 10 ò lè rú tán, tírélà 10 ò lè rú tán. Gani ò dẹ̀ rí títí wọn rò, ó kàn fi wọ́n wọ́gbó ni. Ó ń lò wọ́n láti bà ayé wọn jẹ́, ó ń lò wọ́n láti bà ìran wọn jẹ́, ó dẹ̀ ń lò wọ́n láti bọjọ́ ọ̀la wọn jẹ́. Wọ́n dẹ̀ sì ń tẹ̀lé lẹ́yìn. Yóò gọ̀fẹ́ o, tẹ́yìn dẹ̀ mọ̀ pé lógojo ni. Wèrè wèrè míì nínú wa máa sọ pé ààrẹ pé òun dífá. Ẹ jẹ́ tètè lọ ronú pé ọjọ́ ọ̀la yín máa bitter gan. Ọjọ́ ọ̀la yín ṣe kí ni á bitter gan, torí you are in wrong channel. Yóò bá wípé ẹni tó tó nígbà là ń fọ̀rọ̀ ọ lọ, ẹni tó máa tán ìṣòro ẹni lènìyàn sábà, kìí ṣe ẹni tó máa pakó ìṣòro ẹni. Tell me, since 6 years ago that Ààrẹ Ọ̀nà Kakanfò yìí ti gba Ààrẹ Ọ̀nà Kakanfò, oore wo ní Yorùbá rí gbà lára ẹ̀ jù kó máa bọ ọmọ Yorùbá lórúkọ jẹ́, kó máa bọ ọmọ Yorùbá lórúkọ jẹ́? Tá a bá bẹ̀rẹ̀ sí í ṣíwé ẹ̀, tá a ṣíwé Gani, ẹ mọ̀ pé Gani ò lórúkọ rere ní ilẹ̀ Yorùbá. Gani is not a Yorùbá man. That is why làwa kan ṣe ń pariwo lẹ́ni pé mistake táwọn bàbá yẹn ṣe lánàá, we don't want him to repeat himself. Ẹ yé fi àjòjì joyè mọ́. Obìnrin ká tó fẹ́ yàn joyè láàrin ìlú, ó gbẹ́dọ̀ jẹ́ni tó lórúkọ rere. Orúkọ rere wo ni Gani ní? Kí ni qualification Gani? Iṣẹ́ wo ló ṣe fún ilẹ̀ Yorùbá tó fi jẹ́ pé òun ló tọ́ sí Ààrẹ Ọ̀nà Kakanfò? Ààrẹ Ọ̀nà tó bá tẹ̀lé pé ní Ààrẹ Ọ̀nà Kakanfò of Ọ̀yọ́ land, èwo ní kẹ́tí wá gbé lé orí gbogbo ọmọ Oòduà, tẹ́ wá gbé lérí gbogbo ọmọ káàárọ̀ oòjíire? Ọlọ́jọ́ festival, ẹ bá Gani bẹ̀ tákágbádá yẹri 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 yẹri. Ògún festival, ó tún ṣe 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 ṣe. Olódùmarè festival, he create and what he did not exist in Yorùbá, he we create it. Àwa jáde síta, wa máa pàtó orí burúkú ìtàn tí ò exist nílẹ̀ Yorùbá. Thank God for the Ààrẹ Òpìtàn of Yorùbá land. Ó lagi mọ́ wèrè lẹ́yìn. Ààrẹ Òpìtàn tú àṣírí wèrè, ló bá bẹ̀rẹ̀ wàhálà.
Káàrẹ̀ òpìtàn tó pẹ̀tàn á tọ̀ àwọn àgbààgbà lọ. Ó lè máa fi odidi oṣù kan máa wádìí káàkiri, máa wádìí àti dí àwa náà ti lórí ọ̀fẹ́ dé ọ̀dọ̀ àwọn tá ní ààrẹ òpìtàn ti wá wádìí nǹkan bá báyìí lọ́dọ̀ wọn, ààrẹ òpìtàn ti wá wádìí nǹkan bá báyìí lọ́dọ̀ wọn. Ìtàn tá ààrẹ òpìtàn ń pa kì í ṣe fake, authentic ní. Ẹ lọ wádìí ẹ̀ dáadáa, torí agbá research lọ sọ́tún, agbá research lọ sósì, á lọ wájú, á lọ sẹ́yìn. Ṣùgbọ́n Gani máa kí á kí á kí ìtàn tápà mọ́lẹ̀, á wá gbé bọnú Yorùbá. Wèrè jáde síta, ìwọ náà tẹ̀ sọ̀rọ̀ gẹ́gẹ́ bí you are ṣe bá wọ́n rí ọ̀nà pé ẹ lóògùn ojo, lóògùn ojo, olórí ogun tápà lóògùn ojo. Sọ̀rọ̀ káwọn Fúlàní tẹ̀ ṣe nígbà tó jẹ́ pé family ẹ̀ ni wọ́n. Olórí ogun tí ò lè sọ̀rọ̀ kí ọ̀tá kó kí ìpayà kó bá àwọn ọ̀tá, kí ìpòrúurú ọkàn kó bá wọn. Lóògùn ojo tá máa gbọ́ pé wọ́n ń pọ̀ ọmọ Yorùbá tí ò tiẹ̀ ní ṣe bíi pé òun gbọ́. Ìjọ wo lẹ gbọ́ kánná pa ọmọ Yorùbá, pé Fúlàní pa ọmọ Yorùbá, Fúlàní pa ọmọ Yorùbá lọ́tún, Fúlàní pa ọmọ Yorùbá lọ́sì, kí Gani tiẹ̀ utter statement láyé? Kò kàn. Ààrẹ of festival ni, ààrẹ of intelligence, ààrẹ of strategies, òyìnbó ẹ̀ nìyẹn. Ààrẹ of festival, the ààrẹ of ọlọ́jọ́ festival, ààrẹ of Iyemọja festival, ààrẹ of Olókun festival, níbi tó ti máa rí owó, tó ti rí àwọn ọmọ Yorùbá gbá, tó ti rí wọn gbá, tó ti rí wọn gbá ní jìbìtì, ní lù ní jìbìtì. Bàbá mi kò ní kí n lọ bèrè ní Sùúrùlérè. I was living in Ìjẹ̀ṣà-Tẹ̀dó for good 16 years. Wọ́n lè pàtàn Gani fún mi. Gani ń ṣe ní ire. Eléri ibú àbúrò olòṣì ní Gani. Òun ní òfin fẹ́ kí ìran Yorùbá ó lálàáfíà. Táwọn wèrè tó dẹ̀ sì ń tẹ̀lé lẹ́yìn. Ọmọ oníbi níran làwọn tó majority àwọn tó tẹ̀lé lẹ́yìn o. Pé wọ́n yà OPC Gani ni mẹ́rin mọ̀ pé ẹ̀ ní ráàkì nígboro. Ìwọ dárúkọ pé OPC Gani ni mí tí àwọn ọmọ Yorùbá ò bá ní sọ̀kò pa yín. Ìwọ dárúkọ kó máa lọ ń gbèrò OPC Gani ni mí. Wà á dédé gbọ́ tí òjò òkúta máa rọ̀ lé ẹ lórí ni. Aláyé bíbàjẹ́ nìyí. Mo máa ń sọ fáwọn ènìyàn, tọ́jú ìwà rẹ o. Ìwà lẹ́wà ọmọ ènìyàn, torí pé tí Ọlọ́run bá fẹ́ padà lẹ́yìn èèyàn, ìwà ló kọ́kọ́ máa gbà lọ́wọ́ ẹ̀. Á wá bẹ̀rẹ̀ sí í ṣìwà wò. Tó bá ti bẹ̀rẹ̀ sí í ṣìwà wò, gbogbo ibi tó ti ń gbà yìí tẹ́lẹ̀ á máa gbẹ̀tẹ́, torí ọba mi òkè á wá dáṣọ ẹ̀tẹ́, á wá dá sí lọ́rùn, á wọ bàtà ẹ̀tẹ́ sí lẹ́sẹ̀, á dé fìlà ẹ̀tẹ́, gèlè ẹ̀tẹ́ á léwele lórí. Gbogbo aṣọ tí Gani ń wọ̀, aṣọ ẹ̀tẹ́ ni lọ́wọ́lọ́wọ́, torí kò ṣe kò jólúrè ṣe, ó gbọ́kọ́ olúrè, ó gbàdá olúrè, òfẹ́ fi kọ́gi. We know the system tó play ní kí Sunday Igboho ló ń jáwọ́ lọ́rọ̀ Yorùbá. Irọ́ lẹ pa. Ibi tẹ́ ẹ fojú sí ọ̀nà ògbábẹ́ lọ. Gani, Gani, mo ń sọ fẹ́yìn ọlọ́pàá ilẹ̀, ọlọ́pàá Nàìjíríà, either you arrest him or you invite him, Gani gbẹ́dọ̀ rojọ́. Attorney General Federation tó kú, Gani ló mọ àwọn tó pa á. Gani gbẹ́dọ̀ rojọ́. And I will use this opportunity, gbogbo ẹ̀yin tẹ́ ẹ sọ pé Jagaban, Jagaban, Elizabeth Adébúhárí, ọmọ ọmọ Bọ́lá Ahmed Tinubu lẹ́yìn, original ìyá Ìbàdàn, ọmọ Bọ́lá Ahmed Tinubu ẹ̀yìn, all the Tinubu bloggers, tẹ́ ẹ bá dákẹ́ tẹ́lẹ̀ ìborúkọ bàbá yẹn jẹ́, tẹ́ ẹ sọ̀rọ̀, ẹ jẹ́ pé ẹ fẹ́ràn bàbá yẹn. Gani ní bàbá Tinubu ní àwọn boys tó fi ń pààyàn.
Ẹ̀yin aṣíwájú bloggers, Gani Adams ó ní Bọ́lá Ahmed Tinubu di Jagaban, ó ní àwọn boys tó fi ń assassinate àwọn ènìyàn. Ṣé assassinate ní abẹ́ assassination? Méjèèjì ẹ kó papọ̀, assassination and assassinate, ẹ kó papọ̀. Mo ti sọ fún yín, òyìnbó tí lọ́nà máa fi ba yí àwọn ọ̀tá Yorùbá jẹ́. Ó ní bàbá Tinubu ní àwọn boys tó fi ń attack, tó fi ń pa àwọn èèyàn. Ṣé gbọ́ mi? Tí jẹ́ pé tẹ́ ẹ bá lè defend bàbá yẹn ọ́, kẹ́ ẹ pé Gani lẹ́jọ́ behalf of Bọ́lá Ahmed Tinubu. Ẹ̀yin ọmọ Èkó, ẹ mọ̀ bó ṣe ń dá orin ẹ̀yin bàbá Bọ́lá Tinubu làwà, Jagaban, Jagaban the president. Tí ẹ bá lè forúkọ bàbá yẹn mọ́, bó bá kú lórí oyè, tipẹ́tipẹ́ lè ìwó mọ́ orí ni o, tipẹ́tipẹ́ ni irun mọ́ orí. Ẹ gbẹ́dọ̀ pé Gani lẹ́jọ́ behalf of Bọ́lá Ahmed Tinubu. Ẹ̀sùn tó fi kẹ́ bàbá yẹn pọ̀. Tí ẹ̀yin ní Yorùbá fi sọ pé kí sọ̀rọ̀sọ̀rọ̀ kó rántí ẹni tó mọ̀ ń gbọ́ ọ̀rọ̀ tó sọ yẹ. Tẹ́bá ní káwa máa tú ₦50 million nígbà yẹn lọ́hùn 2001, owó ńlá ni o, owó ńlá tó gba odidi ìlú ní Bọ́lá Ahmed gbé fún Sunday Ìgbòho. Ẹ̀gbọ́n náà, ṣé kìí ṣe owó ẹ̀mí bàbá Bọ́lá Ìgè ní Bọ́lá Ahmed san? Ohun tá a fi sọ wípé ẹgbẹ́dọ̀ gbé Gani lọ sílé ẹjọ́ nìyẹn. Ọ̀rọ̀ kọ́lọ́kọ́lọ́, ọ̀rọ̀ họ́hùn-họ́hùn, ọ̀rọ̀ tí ò tètè gbọ́. Gani Adams ti lọ mọ́ Bọ́lá Ahmed Tinubu lọ́rùn, the president of Federal Republic of Nigeria, pé apààyàn ní bàbá, apààyàn ní bàbá. Ìbà lórúkọ jẹ́ tó lágbára ni. Ó ti kọ́kọ́ attack olóyè Bọ́lá Ahmed Tinubu nígbà kan pé ẹgbẹ́ tó bá dàrú ní ilẹ̀ Yorùbá o, ọwọ́ Bọ́lá Ahmed ni. Ìyẹn ni pé Bọ́lá Dagboru Ahmed lórúkọ bàbá ẹ̀, Bọ́lá Ahmed Dagboru. Ẹgbẹ́ tó bá ti dàrú, ẹ gbọ́ nú interview yẹ lọ́dọ̀ ìyá mi Erelu Àbíkẹ́ Communication, ibẹ̀ ló ti sọ pé ẹgbẹ́ tó bá ti dàrú ní ilẹ̀ Yorùbá, Bọ́lá, ọwọ́ Bọ́lá Ahmed wà ń bẹ̀. So bàbá president wa ti di Bọ́lá Ahmed Dagboru lọ́dọ̀ Gani. Ẹgbẹ́dọ̀ pé Gani lẹ́jọ́. Gani must come out and explain better èyí ẹgbẹ́ tí Bọ́lá Ahmed ti dàrú. Gani must come out, explain to all the Federal Republic of Nigeria, most especially the Yorubas, iye ẹ̀mí tí Bọ́lá Ahmed ti gbà, iye ẹ̀mí tí Bọ́lá Ahmed ti gbà, torí pé ènìyàn ò lè ní àwọn boys tó fi ń pààyàn ká má ríṣẹ́ ṣe. Be a politicians, majority of us, àwọn politicians yẹn o, ẹ̀mí ènìyàn ò jọ wọ́n lójú o. Gani ló sọ bẹ́ẹ̀ o. Gani must come out and explain èyí ẹ̀mí tí bàbá Bọ́lá Ahmed ti gbà, táwọn boys yẹn ti gbà. Ẹ má gbàgbé bó ti dárúkọ 10 million, 10 million boys. Lára àwọn boys tí Bọ́lá Ahmed Tinubu Dagboru ń lò nìyẹn. Gani must come out and explain it. Àbẹ́ ẹ̀ gbọ́, torí àwa tá a jẹ́ ti Sunday Igboho, àní fi lọ́rùn lẹ̀. Ó ní kò sí ẹ̀mí. Sunday Igboho was one of the boys tí Bọ́lá Ahmed Tinubu ń lò. Gani ló sọ bẹ́ẹ̀ o. Ó tún wá sọ wípé kò sí ẹ̀mí tí Sunday Igboho lè gbà tó bá ti jẹ́ ọ̀rọ̀ olówó. Ẹ gbọ́, nínú Gani àti Sunday Igboho, ta ló fẹ́ràn owó jù? Ẹ́, ta ló fẹ́ràn owó jù? Gani must rojọ́. Apààyàn gan ni Gani. Ó pa ọmọ Yorùbá ní Mushin, ó pa ọmọ Yorùbá ní Mile 12 ní Ọjọ́ta, Ọjọ́ta, Kétu, Ọjọ́ta. Gani must come out kó wá rojọ́ èrè case ìgbà tí Òkìrò mú.
Tí wọ́n cover, tí bàbá Gani Fáwẹ́hìnmí fi lọ gba bail ẹ̀, ṣíńbà bàbá Gani Fáwẹ́hìnmí ló gba bail ẹ̀. The Nigeria Police must reopen the case, must reopen the case, torí àṣẹ bí ènìyàn tẹ́ ẹ̀ bá gé lọ́wọ́, kẹ́ ẹ gé lẹ́sẹ̀, kẹ́ ẹ sọ́ di tá ń wọlé tá ń jáde, àbá tó dára jẹ́. Gani ṣe Yorùbá, ọ̀tá Yorùbá ni, ọ̀tá Yorùbá ni. Bàbá mi Iyìọlá Omiṣore, Senator Doctor Iyìọlá Omiṣore, ọmọ Ifẹ̀ òye níbi ojú rẹ̀ tí mọ́ wá, the former deputy governor of Osun State, ẹgbẹ́ tó jáde síta. Ẹ̀yin náà jẹ ìyà ìmọ̀dí, ẹ jẹ ìyà ìmọ̀dí. Wọ́n lọ ohun tí ò ṣe títí, wọ́n lọ mọ́ yín lọ́rùn. Ohun tí ẹ máa ń pa ẹ̀, wọ́n lọ mọ́ yín lọ́rùn. Wọ́n lẹ́yìn lẹ pa bàbá wa Bọ́lá Ìgè, and 85% of the Yorùbá believe you pé ẹ̀yin lẹ pa. Opportunity rẹ̀ láti fọ ara yín mọ́. Gani fẹ́ ràn yín lọ́wọ́ sà. Ẹ fọkùn sí Gani lọ́rùn, kí Gani dárúkọ ẹni tó pa Bọ́lá Ìgè sí yín fún yín. Gani lóun mọ ẹni tó pa Bọ́lá Ìgè. Ó ní wọ́n wá sọ fún òun ẹni tó pa Bọ́lá Ìgè sà, ẹni tó pa Bọ́lá Ìgè. Ẹ lọ okùn mọ́ Gani lọ́rùn sà. Brother wa Táyọ̀ Àyìndé, àwọn kan sọ pé ẹ ti withdraw. Àwa mọ̀ pé ẹ withdraw, pé lọ́ọ̀yà yìí ò gbẹ́dọ̀ withdraw because of political admission. Àmì ṣé admission ni àbí méjèèjì àìdí Àníkẹ́ máa fi gbóyìnbó mi jáde. Tó bá dọ̀la, tẹ́ bá lẹ́fẹ̀ẹ́ di governor Lagos State, tó bá dọ̀la, tẹ́ bá lẹ́fẹ̀ẹ́ di senators in Lagos State, tó bá dọ̀la, tẹ́ fẹ́ ní ẹ fẹ́ di House of Assembly, ẹ fẹ́ contest for House of Assembly or rep, wọ́n máa wú case yẹn jáde síta pé ẹ̀yin náà wà lára àwọn boys tí Tinubu máa rán lọ sí àwọn boys tó fi ń pààyàn. Èmi kọ́ mo sọ bẹ́ẹ̀ o, Gani ló sọ bẹ́ẹ̀ o, pé tí Bọ́lá Ahmed Tinubu bá ti fẹ́ pa èèyàn, tó fẹ́ pè àwọn ọmọ yẹn, ẹ̀yin ló máa ń lò. Ẹ̀yin náà gbọ́, ṣùgbọ́n ẹ rántí ọ̀la. Tẹ́ bá rántí ọ̀la, ẹ̀ dìde. If you remember tomorrow, pé tomorrow yẹn ló dẹ̀ léwu jù, because it will be on your record. Yorùbá ni o, ẹ mọ Yorùbá dáadáa. Yorùbá yìí gbàgbé ọ̀rọ̀. Lòun náà fi sọ pé láyé àtijọ́, a má fẹ́ ìran bàbá bàbá ẹ̀ sòpá, àìsàn báyìí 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 ló wà nínú ilé wọn. Yorùbá yìí gbàgbé ọ̀rọ̀. Wọn á sọ wípé, ah, ọmọ Àyìndé, Táyọ̀ Àyìndé lẹ́lọ́fẹ́ ẹ́, apààyàn ni bàbá ẹ̀. Bá mi kì í ṣe apààyàn. Àá ní ọdún 2024, bọ̀bọ́ kan jáde síta tá à ń pè ní Gani Adams. Ó dárúkọ Táyọ̀ Àyìndé yẹn, Táyọ̀ Àyìndé tó fẹ́ lọ fẹ́ ọmọ ẹ̀ yìí, tàbí tó tí òun fẹ́ wá fẹ́ ọmọ lọ́dọ̀ wa yìí, á lè fún lọ́mọ, á lè fún lọ́mọ. Wọ́n dárúkọ ẹ̀ ń gbà yẹn lọ́hùn pé bàbá kan wà ń gbà yẹn lọ́hùn, tọ́lọ́run bá dẹ̀ ṣe tí Ọlọ́run sì lọ́ra ẹ̀mí bàbá wa Bọ́lá Ahmed Tinubu Dagboru kó ìwà láyé. Èmi kọ́ mo pé bàbá ní Dagboru o, ẹ má gbàgbé, Gani ló sọ bẹ́ẹ̀ o. Ọwọ́ mi rèé funfun lẹ́lẹ́ o, ọmọ ní èéfì gbẹ́jọ́ o, pé á wọ́n dárúkọ ẹ̀ ń gbà yẹn lọ́hùn pé àwọn apààyàn tí Bọ́lá Ahmed kó tó kó jọ tó fi ń bá pààyàn, tí Bọ́lá Ahmed bá ti fẹ́ sanwó fún wọn, Táyọ̀ Àyìndé yẹn ló máa rán lọ tó máa lọ ń bá sanwó fún àwọn tó ń fi ń pààyàn. Ẹ mọ̀ pé bàbá yẹn náà ti lọ́wọ́ nínú ẹ̀. Àwọn ìyá wa fàṣẹyìn, á lè fún lọ́mọ. Níta wa fi ń pariwo nìyẹn pé orúkọ Sunday Ìgbòho tí Gani fẹ́ bàjẹ́, àwa tá a jẹ́ ti Sunday Ìgbòho àní gbà kó dọ̀là kọ́mọ Sunday Ìgbòho fẹ́ ẹ jẹ́ kí tiẹ̀ bẹ̀rẹ̀ látọ̀dọ̀ àwọn ìyàwó ẹ̀, káwọn ìyàwó ẹ̀ máa lọ nígboro Germany, nígboro Canada. Ó mọ wúmà tó ń lọ yẹn ni bí wọ́n fẹ́ wọnú supermarket láti rajọ. Ah, ó mọ wúmà tó ń lọ yìí mi mọ̀, ọmọ Yorùbá ni mi mọ̀, Yorùbá pọ̀. Ah, ó mọ Sunday Ìgbòho. Sunday Ìgbòho, mo máa ń gbórúkọ yẹn. Sunday Ìgbòho tán ló pa Bọ́lá mi, tán ló pa Bọ́lá Ìgè.
Kí o sí ìlú nígbà tó sọ pé Sunday Igboho ló pa Bọ́lá Ìgè ni tí Gani Adams sọ bẹ́ẹ̀. Gani Adams ò lè rí tì. Ìyẹn la fẹ́ ní pé Gani gbẹ́dọ̀ rojọ́ títí ó fi dórí ọmọ, torí Yorùbá yìí gbàgbé ọ̀rọ̀. Yorùbá kàn ṣe bíi pé wọ́n gbàgbé ni. Tọ́rọ̀ bá pa ìwọ àtonítọ̀ ń pọ́ ló máa mọ̀ pé gbogbo ẹ̀ ní Yorùbá á máa tú síta láì wòwe. Wọ́n á máa tú síta láì wòwe ni àwọn àgbààgbà sì sọ wípé ohun ayé bá sọ ní dà, àwọn ló máa fi bú ìyẹn búdọ̀là. We will not allow Gani Adam láti borúkọ Sunday Igboho jẹ́ at all. Not only Sunday Igboho name, we will not allow Gani láti bà Yorùbá land jẹ́. The Republic of Yorubas, we will not allow Gani. Gani is not a Yoruba man. Ẹ wo wá ẹ wo ṣí ẹ gbọ́, ẹ tẹ wojú Gani. Ṣojú Gani jọ ojú Yorùbá lójú yín? Ṣojú Gani, ojú Gani ṣojú Yorùbá? Òun ló fi ń lùlù pé kówókówó fún ìran Yorùbá. Mo tún fi àkókò ìpè ẹ̀yin tẹ́lẹ̀ ń pè sọ̀rọ̀ behalf of Gani, wá ẹ̀ tẹ́ ẹ fi sọ̀rọ̀ kí àwọn Fúlàní tiẹ̀ kan tiẹ̀ bẹ́ wọgbó, kan sọ wípé ẹ ọ̀gá wọn ti sọ̀rọ̀. Ẹ gbàyẹ la máa làwa tó kù máa gbà pé lóòótọ́ Ààrẹ Ọ̀nà Kakanfò ní Gani. La máa gbọ́ gbà lóòótọ́ pé lóòótọ́ o, oyè tó fi jẹ lọ́yọ̀ọ́ yẹ o, òun ṣiṣẹ́. Ipa wo ni Gani ti kó lọ́yọ̀ọ́? Ipa wo ni Gani kó nílẹ̀ Yorùbá? Mo tún fi àkókò ìpè ẹ̀yin Ọ̀yọ́ Mèsì. Ó mà ṣe o, Gani mú ọmọ yín, ó dẹ̀ ń borúkọ ọmọ yín jẹ́. Sunday Igboho is part of your son. Ó dẹ̀ ń morúkọ ọmọ yín, ó dẹ̀ ń bàjẹ́, dẹ̀ ń wòran. Ṣé Gani lágbára jù yín lọ ni? Á lágbára ju Ọ̀yọ́ Mèsì lọ. Ẹni tó sọ pé òun ní ipò Ààrẹ Ọ̀nà Kakanfò yẹ ju ipò ọba lọ nílẹ̀ Yorùbá. Amúṣùà ọmọ ọmọ rédèrèdè. Fúlàní ń ṣọṣẹ́ ní Ìlọ́ra, àbí kò lè jáde síta kó sọ̀rọ̀. Ojúlówó ọmọ jáde síta pé òun fún wọn ní 24 hours kan palẹ̀ ara wọn mọ́, pé bó bá ṣe jẹ́ kẹ́jẹ́ kó ń gbọ́. Fúlàní fún Yorùbá ní ìṣẹ̀lẹ̀ ní ilẹ̀ Yorùbá. Ààrẹ Ọ̀nà Kakanfò yín wà láyé, kò ikú o. Ẹ̀yin ọmọ onílé ọlọ́nà tẹ́ sásábẹ́ Gani, ọ̀gá OPC Gani ní mí. Fúlàní fún yín ní gbèdéke ìṣẹ̀lẹ̀ ní ilẹ̀ Yorùbá. Ẹ̀ẹ́dẹ̀ rí pé ìtìjú ńlá ni, àbùkù ńlá ni. Ṣùgbọ́n torí pé ìjẹkújẹ tẹ fẹ́ tí ẹjọ́ ń jẹ ní ọ̀dà Gani, ẹ ti gbàgbé pé owó máa tán, ènìyàn ló máa kù. Làwọn bàbá wa olójẹ́ kí n fi ṣe program ní ọjọ́ yẹn pé àwọn bàbá wa ní pé tá a bá ń wúwo lọ, tá a pàdé iyì lọ́nà, wọn ló yẹ ká padà sílé ni, torí pé tá a bá rówó ọ̀ǹtán, iyì náà la máa fi rà. Àwọn bàbá wa kan tó wá sọ wípé òkúrúkọ rere ó sàn ju wúrà àti fàdákà lọ. Fàdákà yẹ, wúrà yẹ, àtọwó lẹ́yìn ọmọ Gani ń lé kiri, ẹ̀ẹ́dẹ̀ lè rí, ẹ̀ẹ́ lè rí, torí pé ilẹ̀ Yorùbá máa bí gbogbo yín, gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ ń roko sí gbogbo ọ̀nà tí ìran Fúlàní ti máa borí wa, ilẹ̀ Yorùbá máa bí yín láṣẹ Olódùmarè. Ojúmọ́ rẹ ló máa yín lé ní gbogbo ọmọ Yorùbá. Ẹ má gbàgbé ọ̀rọ̀ cap wa tá à ń sọ. Ẹ jọ̀ọ́, ẹ support ẹ. Májàsálá cap ilé tí mo sọ fún yín pé gbogbo májàsálá tó wà lọ́wọ́ wọn ti gbà lọ. Eléyìí torí pé bí ó torí pé ó bí a bàbá Èkìtì ni wọn fi gba ilé lọ́wọ́ mi. Mo fi yọ́nú Ọlọ́run bẹ̀yìn. Lára ohun tá a máa lò láti fi paná Gani nínú ilẹ̀ Yorùbá nìyẹn, tá a máa rí, tá a mọ̀ wípé lóòótọ́ lódodo àwọn ọmọ Yorùbá wọ́n gba Sunday Ìgbòho gẹ́gẹ́ bí ọmọ wọn. Tá a mọ̀ pé lóòótọ́ lódodo àwọn ọmọ Yorùbá ìfẹ́ Sunday Ìgbòho ẹni gẹ́gẹ́ bí Sunday Ìgbòho ṣe nífẹ̀ẹ́ Yorùbá.
Gẹ́gẹ́ bí Sunday Igboho ṣe ní ìfẹ́ Yorùbá pé ẹni ẹ ràn wá lọ́wọ́ lórí cap yìí, abẹ́ kó pọ̀. Àwọn èèyàn ń béèrè lọ́wọ́ wa lánàá. Ọmọlúkà pè mí pé àwọn èèyàn ń béèrè cap yẹn lódò. Mo ní àròwó fi ṣe. Please support the project. Májàsọ́lá wà ní tá a máa fọ́ àwọn ọ̀tá Yorùbá lórí, tá a máa fọ́ wọn lórí, tí wọ́n fi mọ̀ wípé lóòótọ́ lódodo, ìwà rere ó sàn ju wúrà àti fàdákà lọ. Gbogbo ẹ̀yin bàbá wa tẹ́ wà nínú tẹ́ ń gbàwẹ̀ lọ́wọ́, ẹ̀mí yín tó bẹ̀rẹ̀ ó ti kọjá half, ẹ̀mí yín ló máa parí ẹ̀. Ó bá wa bẹ̀rẹ̀ àwẹ̀, kò bá wa parí ẹ̀, kò ní jẹ́ ìpín yín lágbára Ọlọ́run. Tẹ́ bá ti ń jáde láyọ̀, bẹ́ẹ̀ lẹ́ máa wọlé láyọ̀. Ogun ó jáde kò padà wọlé, kò ní jẹ́ títí yín. Ó wọlé kò lè jáde mọ́, kò ní jẹ́ títí yín. Lénìí, ẹni bá bínú sí yín, ilẹ̀ Yorùbá máa bínú sí, ilẹ̀ Yorùbá máa rú mọ́, torí ilẹ̀ Yorùbá máa rú mọ́ Gani lẹ́sẹ̀ àtàwọn ọmọ ogun ẹ̀ àtàwọn tó tẹ̀lé lẹ́yìn tí wọ́n jọ ṣiṣẹ́ ìbàjẹ́ pé ìran Yorùbá ò ní lọ. Lẹ́ẹ̀kan sí, mo tún kí yín lórúkọ bàbá wa Professor Banji Akíntóyè àti olóyè Chief Sunday Igboho pé ojúmọ́ ire ló mọ yín lé ní. You are blessed.